Yóò.
Ẹ̀wọ̀n táyọ̀ kí ló lókun náà ṣàwọ̀ ẹ̀ wọ́n máa sáré òní mọ mọ́tò wọn lọ wá.
Màámi, ẹ bá ń gbélé ìrànjọ́.
Ìyá ọmọ mi yọ.
Màá lọ yín o.
Ṣàánú mi. Ọmọ mi, ṣàánú mi.
Ìyá ẹ̀.
Ṣàánú mi. Ṣàánú mi.
Màá gbọ́ yín o, ọkọ̀ wọ̀ yín ni o.
Bẹ́ẹ̀ ni mo jẹ́.
Gbogbo nǹkan tó fojú ọ̀rọ̀ yín ṣe lèmi kọ́ lọ yìí. Ẹ̀yin kẹ̀, ẹ ti ya wèrè. Ìyá mi wọ̀ lé.
Ẹ dẹ̀ rọra drive. Àbí kí lè tẹ̀ ń wọ mọ́tò tẹ̀ ń kó sí kòtò tẹ̀ ń kó sí gègèlè báyìí gan-an? Ah, bí yàn bá lóyún tí yàn bá wà kẹ́fù, ẹ oyún lè fò jáde kúrò nínú yàn. Ẹ dẹ̀ ń ṣọmọdé àgbàlagbà dẹ̀ ní tẹ̀ wá mọ́tò bí ọ̀dẹ̀ báyìí.
Ẹ má bínú, bọ́nà yẹn ṣe rí ló jẹ́ orí bẹ́ẹ̀, ẹ má bínú.
Ọ̀nà ni ò dáa.
Èmi náà rọra ń wà.
Ọ̀nà ni ò dáa, inú náà lè rọra ń wà. Bí gbọ́ mọ́tò ṣe ń gba ibà ìkọjá náà, báwọn mọ́tò kọjá lára wa látẹ̀ǹkọ́, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé mi gba bíbà ìkọjá ni. Gbòódìgbà tí yín lọ́nà ò dáa.
Ẹ má bínú mà.
Ẹ bẹ̀rẹ̀ yín.
Kí lẹ tí ẹ wá ṣe lọ́nà yìí gan pẹ̀lú bọ́nà yìí ṣe rí?
Kí ni máa ń járò ni? Mi tó kọ́ ẹ pẹ̀lú nǹkan tí mo wá ṣe ń bíbà yìí. Mọ́tò tẹ bá fẹ́ wà ní kẹwàá. Ẹ ṣe ṣọkẹṣọ gba yín.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́, ẹ bẹ̀rẹ̀ yín.
Lẹ́ẹ̀kẹ́ ibi tá à ń lọ náà rèé. Ṣé o máa wà ókè ń bíbà yìí? Ṣé kí n máa lọ? Ṣé mo lè máa lọ?
Ẹ jọ, kí ló kàn yín pẹ̀lú bí a máa wà òkè àbí mi ní wà òkè? Are you my bodyguard? Kí ló fi kàn yín?
Ẹ má bínú.
Ẹ ṣe wà òkè.
Ọ̀rẹ́ mọ̀.
Ẹ lè máa lọ tí bá ti bọ́lẹ̀.
Ok ma.
Ẹ máa lọ o.
Ó dà mà.
Ẹ dẹ̀ máa lọ.
Ó dà mà.
Ẹrúkú.
Ọ̀gá boss, 100.
Báwo ló ṣe lọ?
Ó lọ tó ṣe yẹ kó lọ, ẹrú wà nù mọ́tò.
Bàbá yẹn mọ̀ pé tẹ̀yìn kò wá síbẹ̀ gan-an, a máa ṣe nọ́mà, ó yé yín náà.
God, I trust you. Alọ́kó ló ń kígbe.
Ẹni tá a bá tiẹ̀ wá dúró gan-an, ṣó lóun ní nǹkan tó fẹ́ fà wá ṣe ni?
Bàbá tó bá ṣe pariwo gan-an, a máa tẹ̀ sí wọn lára.
Ta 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 ta.
Ọmọ wa.
Sábà ń bẹ̀ ó pọ̀ o.
Ó wà bẹ́ẹ̀.
Àgbà yìí.
Ṣe.
Àṣírí pọ̀ o.
Sodiq ọgbọ́n.
Màámi.
Ó ra gbó ni.
Ṣé yóò gbọ́ nǹkan tó ń lọ lù ni? Àwọn ọmọ alọ kó ló ń kígbe yẹn, wọ́n wá láàárọ̀ yìí tó ti da gbogbo rú dànù dànù. Àwọn ọlọ́pàá ti kó anybody látàárọ̀. Ẹ̀yin gan-an yẹ kẹ́ palẹ̀ bó kẹ́ lọ sùn sílé.
Bàbá àpalẹ̀mọ́ kó lọlé, ó sọ kan mi ì tí fèsì, ó ti sáré darọ́ ṣìdí kejì bò mí. Ó sọ fún mi pé ṣé mi ìrí pàdúgbò pa lọ́lọ́, bóyá ìfẹ́ sọ pé ó dàbí pé mi náà ṣàkíyèsí pé gbogbo ẹ̀ pa lọ́lọ́, ó tí jẹ́ parí ọ̀rọ̀, ó ní kí bàbá ẹ̀ sá wọlé lọ. Ọlọ́run ò ní ṣèmi ní màmá dìde kó lè kí mo tí ì fara ṣe kékeré ara mi. Ológun sá wọlé lọ, tó bá fẹ́ rà ni kò sọ.
Kò sí wàhálà àgbà mi mọ̀ kẹ́ ti bínú.
Mi ní bínú, ó yẹ kí n palẹ̀ mọ́ kí n wọnú ilé lọ.
Bẹ́ẹ̀.
Ìjẹ̀rù tán ní wọnú ilé.
Àjọkẹ́ alágbó ó pọ̀. Kí ló ń ṣẹlẹ̀ yá sáré bá mi mix gbogbo ẹ̀pọ̀ ìgboro ya kò pọ̀ bákan àkan ìnú àṣírí.
Èwo ló fẹ́ wọ́n?
Jẹ̀dí gbogbo ẹ̀ ṣá, mo ní match ẹ̀ka go pápá.
Ẹ tún fẹ́ tà yẹn. Ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí ni?
Ẹ jọ̀ọ́ bọ̀dà wá, ṣọ́ bàbá mi ṣí ẹ́, ṣọ́ wọn ò máa di ẹ́, ṣọ́ ò fẹ́ sórí burúkú àbí wèrè lélẹ́yìí ni?
Ẹ wá, ẹ stop ẹ, kí ló ṣẹlẹ̀ gangan?
Kóòtù travel kó kóòtù kọ̀mọ́tù jàre. Kóòtù kóòtù kọ̀mọ́tù.
Wèrè wo lélẹ̀? Ó yá ìyá mi, àsìlè go pápápá, sáré bá mi ṣe.
Ó dá mi ìta.
Ẹ wá, èmi ò like ẹ̀ ṣọ́ ìwọ̀n mi ni. Mo nídìí àgbo èmi ní máa ṣó wà very important gan.
Ó dà pé ọ̀gán fẹ́ tẹ́ àbórí eléyìí ò pè é.
Wá, èmi ò like gbogbo eléyìí o, a ní kò ṣe normal ni.
Àbọ̀ ó lè olóṣì wa ẹ̀.
Ẹ́ mọ́mì mi kọ ìwọ̀sí, ó kọ ẹ̀gbin àti ìdọ̀tí. Ah, ìgbà tí mo kéré báyìí, tí mo bá ṣe ń dé láti school, mo ní ó yá lọ sínú bedroom fún mi. Tí mi ò bá tí wẹ̀, mọ́mì mi ò ní fún mi lóúnjẹ ọ̀sán. She's that, ah, wọ́n bad o. Àjọkẹ́ oní gold, ayọ̀ bí ọjọ́. Ah, mọ́mì mi bad o.
Èmi gan rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀, mo rí lára ẹ̀ torí àwọn ló jọ. Because you're easily irritated at the slightest things.
Bò wàhálà ẹ̀ pọ̀, kí ló dé?
Ó tọ́ ni nà, ìwọ kọ́ ni máa pa Jídé, má gbé síbẹ̀, ẹ bá mi mú kíní wàhálà ẹ̀ pọ̀. Man, but how far Popsi, báwo ló ṣe cope àbí you didn't get to know him?
Ah, bàbá mi is a very simple man. A civil servant tí ò ní wàhálà kankan. In fact, mi ì mọ ibi táwọn àti mọ́mì ti pàdé.
Ò bá dẹ̀ tí wàá mú wa Popsi o.
Fún mi lọ́la.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá mi sọ fún wọn tí bá padà wá. In fact, yìí tí màá bá wọn fà, wọn ò ní expect ẹ. Kàn sanwó mi ni o, kàn sanwó mi. Enough is enough. Ṣé ẹ mọ orú ìyàwó tẹ fẹ́ ni? Ẹ mọ orú ìyàwó tẹ fẹ́.
Ẹ ṣáà má bínú. Ẹ gbọ́, àsanwó yín.
Ok. Ó ti dáa, ẹ bá mi jíṣẹ́ fún wọn.
Fún mi lówó, fún mi lọ́lá.
Ọlọ́run jẹ́ kóbìnrin pa mí.
Dada, I'm hungry.
Come. You are hungry. Will you drink garri? Let's go inside.
Wọ́n ní bójò bá rọ̀ o, ara yóò túlẹ̀. Fún mi lọ́lá.
Ẹ rọra mà. Mo ní ṣé mo lè máa lọ àbí kí n dúró mà?
Àìrọ̀ o, ẹ̀yin lè máa lọ tí ilé mi ni mo dé yìí.
Ok, ọ̀dọ̀ yín ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ó fine gan o.
Ẹ ṣe, ẹ ṣe lára àwọn ilé tí mo manage lẹ́kọ̀ọ́.
Yeah. Ok ma.
Ilé ni kẹ́ máa lọ o.
Ó dà mà.
Ẹ straight ni o.
Ok ma.
Ẹ má wulẹ̀ padà wá.
Ó dà mà.
Nídìí yín mọ́.
Ó dà mà.
Ìtẹ́lọ́rùn o, òun lójú o. Ìtẹ́lọ́rùn òun ni bàbá ìwà o. Mo ń tiraka láti jẹ́.
Just dey go straight, I go show you where to go. No run o. You know say I big way. Oya, small small.
Ó bá ó kìràkìtà.
Alágbo tí mo máa sọ fún yín rèé, débẹ̀ wí bẹ́ẹ̀ confirm ni o, ṣó yé yín báyìí? Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀.
Ìyá bẹ́ẹ̀.
Ṣé ẹ rí bí ṣe wà yìí? Ẹyẹ méjì ò kì í jáde yẹn ládùúgbò yìí. Àjọkẹ́ alágbo kan ní gbogbo ìgbèríko yìí mi ò pé méjì.
Kó bẹ́ẹ̀, we dey check am.
Èwo gangan lẹ fẹ́ ná? Ṣáfàtọ̀ ni, ṣále ni, ṣé washing and setting ni, ṣé pọnkiriyan ni, ṣé soboto ni, èwo gangan lẹ fẹ́ gangan?
Kó bẹ́ẹ̀.
Pọ̀kìrìyàn, soboto, washing and setting, gbogbo ẹ̀ ló ṣàwà. Ó yà nà sáré po gbogbo ẹ̀ pọ̀ kó bá mi gbé fún bàbá náà.
Ok, ó yá, gbé mi débẹ̀, gbé mi débẹ̀. Bọ́ ṣe ròyìn yẹn, ó yá, ẹ jẹ́wọ́ ara yín bẹ̀. Ẹ kọ́kọ́ ṣe kọ̀ọ̀kan láyé ná, ẹ ṣe kọ̀ọ̀kan láyé, káwo bóyá káwo nǹkan tó.
Ẹ̀yin má wọrí, tẹ́ bá gbẹlura yín kó àmọ̀ pààyè kù síbi kan.
Sky.
Bàbá.
Àìjìnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Gbogbo nǹkan tí màmá yìí ń pò pọ̀ yìí, tí n bá dájẹ tán, màá yìnbọn.
Bàbá, ẹ máa náwó rọ̀ ni, ẹ máa yí bí báńgà ní pópó.
Àyìnlá, Àyìnlọ́jọ́ gbó, Àyìnlá.
Èmi tí lè bá yín ṣe ẹgbà kẹ́kọ̀ọ́ gbélé ìlúra náà.
Ọlọ́run.
Gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ ni. Èmi lè bá yín pọ̀ ọmọ wọlé o.
Ó dẹ̀ ń mú ara mi ṣẹ́ gírí láì tí mú.
Ẹ kalẹ̀. Ó ṣe wá pẹ́ yín báyìí.
Ẹ má bínú, mo lọ́bì kan ni, ẹ má bínú. 100,000 yẹn mo ní kí n mú wá.
Ó ga fún yín o. Ọlọ́run yọ yín, mo ti fẹ́ fáìnì yín. Ṣó pé ṣá?
Ó pé, ó pé, ẹ lè káwọ̀.
Kí n kà. Kí n gbówó jáde láàrin èrò.
Ẹ má bínú, ó pé ṣá.
Tu ẹgbẹ́ gbówó wá lóru ẹ tún ṣe kí n kà.
Ó dà kò burú yẹ, fáwa náà.
Ẹ má lọ ẹgbẹ́ olùjọ́ tí ò lọ.
Ẹ fáwa náà lágbo.
Àjọkẹ́ alágbo.
Ẹ má bínú jàre.
Ṣé gbogbo owó tí ìyá yẹn gbé wa, àwọn náà fẹ́ kọ́ṣẹ́ àgbo ni àbọ̀ fẹ́ ra àgbo?
Àgbo bíi ti báwo? Owó àjọ ni àwọn tí mo tún máa ń ṣàjọ.
Ẹ̀ ń gbàjọ.
Mo fọ́ tán, mi ò fọ́ kù. Ọ̀nà kò wọ́jà ìyá.
Ẹ wo ọkọ̀ owó ọjà ló dín fáfá lágbo tó tún gbàjọ.
Àṣeré, àṣeré.
Ó dà, ó dà.
Fún pé ẹ̀ ń dájọ́ yẹn, àwa náà dẹ̀ máa support wọn.
Ó yá.
Èmi àtàwọn guys mi láti wákàtí là máa bẹ̀rẹ̀ sí ní dájọ́ pẹ̀lú yín.
Ọba ti pàṣẹ.
Àjọ tí wàá máa ń ṣàjọ ní ṣeréṣeré tẹ́ẹ̀bà ti sá máa fáìn nìyí o, àjọ kíkó ni o.
Sà ìyàwó jù àwojú àbá ẹ má máa sọ báyẹn, àwọn ọmọ sọ̀kẹ́sọ̀kẹ́ àwa yàtọ̀ o. Owó ń bẹ ńlẹ̀, owó jù ni wàhálà ẹ wà ń bíbá yìí, idán gangan rèé, tó bá gbọ́ idán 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 gangan ló jókòó yìí, èlò gangan làjọ yín.
Mo burú gan ni o, tẹ́ẹ̀bà ti máa ń fọlọ́pàá gbé.
Màá ṣe mẹ́ta. Àjọkẹ́ alágbo, farabalẹ̀, àwọn wo ló fẹ́ burú mọ́?
Ó dà, mo gbọ́.
Ó mọ wá orí wá rí. Láti wákàtí lálẹ́ yìí, màá máa ṣe 100,000 every day.
Eléníyàn.
Màá dẹ̀ ṣe mẹ́ta.
Ó dà máa mọ́wọ́ méjì kàn bẹ́ẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹyọ kan lèmi lágbára o, ẹyọ kan nìkan lèmi lè ṣe o.
100,000,
Màá wá pàṣẹ fún àwọn ọmọ mi tó kù, àwọn bíi méjì mẹ́ta yẹn, àwọn náà tún ṣàjọ.
Òkè ó ti lọ.
100,000 làwọn yẹn wà.
Òkè ó ti lọ, sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ẹ yẹ̀ wò,
Èmi náà ti rí i.
sókà lélẹ̀.
In fact, mo ti ẹ̀bẹ̀ ìbọn kí mi máa ń like choker ṣan pé ọrùn mi fẹ̀ dáadáa, ó máa lẹ̀ mọ́ mi lọ́rùn ni.
Tẹ bá tún wá rí àwọn pendants, àwọn tó ṣe rogodo tó dàbí àwọn eléjò yẹn tó máa lẹ̀ mọ́ ńlá yá báyìí.
Ok, bí pendant, bí kọ́kọ́rọ́ àbí bí elephant.
Ah! Ẹ ti gbà, ẹ ti gbà. Kẹ́ tún wá rí àwọn pàtí ńlá kan kẹ́ wá wọ bẹ̀, ó máa dàbí kan gé lọ́rùn lọ ni.
Ẹ̀yin ọlọ́jà gan pàápàá pẹ̀lú aggressive marketing. Tẹ́yìn bá lọ́rùn tó fẹ́ bẹ́ lọ fẹ́wọ́, ẹ lọ sórí long bridge kọ́ bẹ́yìn lórí fẹ́wọ́ bẹ́ẹ̀. Èmi wọn ní gé mi lọ́rùn lọ.
Ẹ má bínú.
Ọrùn tèmi yìí ẹ̀ṣọ́ ńláńlá ló máa wà ń bẹ̀, bíi Italian gold, bíi pendant, ẹni pendant kọ pendant àti earrings.
Ok ma.
Àyà mi tó fẹ́ yìí bí padlock, bíi kọ́kọ́rọ́, bíi elephant pẹ̀lú earring to match.
Ẹ ti gbà.
Ìwà lóògùn ní wọ́n ń bẹ́ wọn lórí ń bẹ̀.
Mo kàn ń wo bó ṣe máa admire lọ́rùn yín ni mà.
Ẹ má máa sọ ní bíbẹ́ lórí mi láìkì.
Ẹ má bínú mà.
Ẹ ó lè jọjú dáadáa. Ló wàhálà ìmọ̀ kó tó ṣẹlẹ̀. Ló máa jẹ́ kó tayọ̀ wá.
Ah, àbá mi.
Ẹ ò ṣẹ́rí kìíní góòlù ó láǹjù. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá máa fi di ìrọ̀lẹ́, ẹ padà wá, owó yẹn ti rẹ́dì.
Ah, ọkàn mi balẹ̀ lé lórí.
Toró ní ẹ̀yìn àjọ tí mo fẹ́ gbà, èmi làjọ kàn, so tó bá ti kú dé kẹ màá kọ́ ẹ̀kọ́ wá gbà.
Orí yín wà ń bẹ̀ mà. Ó dà, ó dà o.
Ẹ ṣé gan, ó dáa. Ẹ ṣé o. Ah, mo fi láìka ọmọbìnrin ni. Ṣeré, ká má purọ́, ká má jalè. Àwọn èèyàn kan wà, ọjà wọn ojúlówó ni wọ́n ń tàtàkùtà, àwọn ń ta pàǹdà wèrè kan kiri.
Ìyá Bòmí, ìyá Dọ́là Bòmí, ìyá Dọ́là Bòmí, ẹ mélòó ni mo pè ẹ́?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa ẹ̀mí ló lọ pè mí? Kí ló dé? Èwo lógún ẹ̀mí ló pè? O fẹ́ pè mí pa ni? Torí kò yé mi. Àbí wọ́n ní kò lọ pè mí wá. Tó máa pè mí, pè mí lẹ́ẹ̀kan kí n dẹ́ lóhùn lẹ́ẹ̀kan.
Ó dáa. Níbo lo ti fẹ́ rí owó láti sọ fún arábìnrin tó ra góòlù lọ́wọ́ ẹ̀?
Ìbò ń bọ́ àsálà ni. O mọ̀ bóró lè ti ṣálá. Gbogbo mo ti fẹ́ ló ti fẹ́ sọ fún mi. Ṣé mi ì níṣẹ́? Ṣé mi kì í ṣiṣẹ́? Bọ́ kí ló dé tẹ̀yìn èèyàn ní tẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ̀ kì í fẹ́ kíyàwó yín yọ? Kí ló tẹ ní ìlara? Just is it not for your own good? Àbí glory tí ẹ kọ́ ni tí bá gbé kíní tí mo gbé sára tán tí mo rìn lọ títì kọ́ ni ah kí wọ́n kọ́ máa sọ fún àwọn pé ìyàwó mi nìyẹn, ibi tó mi rùn sí nìyẹn. Iṣẹ́ ògo ẹ̀kọ́ ló máa jẹ́ at the end of the day. Ó dẹ̀ ara wa nìyẹn. Tí wọ́n bá ní ọrùn góòlù, wàhálà tiẹ̀. Èmi ní ọrùn góòlù torí mò ń ṣiṣẹ́, mo dẹ̀ jùṣẹ́, mo jìyà lórí gbogbo àwọn nǹkan tí mò ń lò sí ara mi yìí ni. Bẹ́ẹ̀ ni.
Àánú ẹ̀ ṣe mí. Kí ló dé tí ò ń live fake life?
Ẹ gbà mí. Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Ẹ ṣé ìwọ lówó?
Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀.
Àwọn tó jayé lánàá dà? Wọ́n ti kú, wọ́n ti lọ. Ilé ayé fúgbà díẹ̀ ni o. Ọmọ aráyé ìrírí o.
Bàbá ga ọ, gbogbo ẹ̀kọ́ o kọ́ rè bákan bákan ṣá, wọ́n ń goyin náà ni.
Àtúrẹ́ ẹ̀ la fi máa ń sọ fún ẹ pé ẹ kó máa pọn mílẹ̀ tó ń gbẹ.
Bàbá, ẹnu ti gbẹ o.
Ẹnu ṣe ní gbẹ ìgbà tó jẹ́ pé gbogbo owó tó bá ti rí ṣe ló máa lọ kó fáwọn ọkùnrin.
Ọkùnrin èwo? Ọkùnrin èwo ló ń kó fún torí òde tó fẹ́ plug yín mọ́ mi? Ọkùnrin èwo mò ń kó fún torí òde? Imú ẹ̀ ló dọ̀tí.
Jaga mi clean ẹ̀.
Jaga.
Yeah, ọ̀gá boss.
Olú ẹ kó gbowó lọ́wọ́ màmá yìí.
Ọ̀tọ́ màá tiẹ̀ náà.
Òótọ́ máa ní adé ń sọ̀rọ̀ pé kò sówó lé àwọ̀ wá.
Gbowó. Àbí náà.
Hello.
Hello ìyá. Iṣẹ́ wa. Òkè ó dàbí kémi làjọ kàn náà.
Mi ṣọ́, jẹ́ kí n yẹ̀ wò.
Ẹ wá aṣẹ ṣọ́ọ̀pẹ́ wa òkè. Irú eré orí burúkú wo lélẹ̀? Ìjọ́ wo làjọ bẹ̀rẹ̀ gbogbo orú eléyìí? Eléyìí ń ṣe pé bóyá wọ́n ń báyàn ṣeré tí ó yẹ kó máa báyàn ṣe òkè ṣẹ̀ṣẹ̀ máa yẹ̀wé wò pé òkè. Lágbájá làjọ kàn ni. Ẹ wá, ẹ wá, ẹ wá, èmi làjọ kàn o. Mo mọ ẹni tó kó last o. So èmi ni máa kó eléyìí. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ pé bóyá ẹnìkan ò dájọ́ pé kẹ́ sanwó mi sákàǹtì mi kó pé ni o.
Ẹ jẹ́ kí n yẹ̀ wò, máa jẹ́ kẹ́ mọ̀.
Better.
A ní ẹni sọ ẹ ní lára àwọn èèyàn wọ́n ti báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo ní máa yẹ nǹkan wò. Máa yẹ nǹkan wò ṣe wá dogun. Mo fi mí lẹ̀ jàre.
Àbí wàá gbà mí lọ́wọ́ yẹn ilé fẹ́ máa mú sí mi lórí ní ṣá olóhùn ṣe máa yẹ̀wé wò kó tó mọ̀ bóyá jọ kàn mí níbo náà ti ń ṣe irú ẹ̀.
Jọ Jaga, kí ló fẹ́ fowó yẹn ṣe?
Bàbá, ẹ̀dọ̀ ló ń tì gan bọ̀. Kí ló fẹ́ fowó ṣe kọjá kó gbé àwọn elemọ́sílẹ̀kì bíi tèmi, àwọn tó lẹ́rú àjà, àwọn òbélú tó nítan tó nídìí? Kí ló tún fẹ́ fowó ẹ̀ ṣe?
Wá ṣé bẹ́ẹ̀ náà tiẹ̀ lélẹ́yìí tiẹ̀ wá níròónú kankan mọ́ ni.
Àpò òrónú ẹ̀ ti bọ́ sí kànga.
Ókè ọ̀gá boss, a ní sùn lóru. Ọ̀sán gan tún rè àwa la máa kakú káàkiri ibo ló ti ń ṣẹlẹ̀ tá a lè wọ̀ lóru. So màá tún wá gbowó yẹn, màá lọ máa kó sórí obìnrin.
Kí wá lòun fi ṣe?
Ẹ so parọ́ so tọ̀lọ̀ nǹkan tó ń sọ.
Níwọ̀n tí mo mọ̀. Ó ṣe.
Wá kí ló ń ṣe ẹ́?
Ẹ̀kọ́.
Jaga.
Wà á ṣe lè wà òkè.
Ó yé wa jọra wa lọ.
Ẹ jàre ọ̀gá boss.
Ìwọ ló lówó ẹ̀.
Nǹkan tó bá wù mí nílé
ló lè fowó ẹ̀ ṣe.
Ẹ wá ní kó wá máa mú gbẹ́lẹ̀ kó máa mú ṣíìtì lẹ́fà wá.
Ah. Ọ̀rẹ́, ọ̀rọ̀ ilé ayé yìí ti sùn mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ìyàwó mi ni.
Ìyàwó mi yàrá ṣe dá. Bí ṣe mo gbọ̀n nǹkan tí mo mú bí sí, tí bá délé, màá jẹ̀bà, màá jọba, màá tún tọba.
Wo bí ṣe rẹwà tó yìí, tí bá délé ńsìn, nǹkan tí ń bánu lé mi ò tẹ́ mi lọ́rùn. Ọ̀rọ̀ ìyàwó mi ò wá yé mi rárá rárá, ó ti fi lé ayé sùn mi. Mi mọ ibi tó ti ń rí owó tó fi ń raṣọ ńláńlá, tó fi ń ra gold. Ẹ́
Ṣe bágbó ló ń ta?
Ibi tó ti yà mí lẹ́nu nìyẹn. Èló ló ń rí níbi àgbo tó ń tà?
A ṣáà lè sọ pé ìyàwó ẹ̀ ń ṣe ṣe lọ.
Ó pẹ̀lú nǹkan tó ń kọ mí lóminú, nítorí sórí ìyàwó mi torí yẹn, èèyàn tó kórìíra ni. Bí ṣe jẹ́ ọkọ ẹ̀ tó, wo bí ṣe rẹwà tó yìí, tí n bá délé, màá wẹ̀ tú ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin kí n tó kàn lè fọwọ́ kàn ìyàwó mi rárá láti sọ pé a fẹ́ bára wa sùn. Àga pé mo ti wá mutí, màá fọnu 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 fọnu, kódà ó mọ mouthwash màá tún lò.
Nítorí kíni?
Ó kórìíra ni. Ìyẹn ló ń kọ mí lóminú pé iṣẹ́ obìnrin yìí ń yàlè tó bá rí pé mi àti ẹ̀ àníjọmọ kan lọ, nítorí tó bá di pé a fẹ́ bára wa sùn, wàhálà dé. Ó ń fọwọ́ kàn mí, ó ń ṣe kíní kan, orí bó ṣe rí bọ̀ǹkù bọ̀ǹkù yẹn.
Bóyá tóbi yẹn.
Ó lè lẹ́yìn ní kí n gbà.
Ó lè lẹ́gbẹ̀ẹ́ ni kí n gbà kó fo. Ah, ayé sùn mi o.
Ọ̀pọ̀lọpọ̀ sùúrù òun ló máa ní.
Ọ̀rọ̀ ìyàwó mi ò wá yé mi rárá rárá, ó ti fi lé ayé sùn mi. Mi mọ ibi tó ti ń rí owó tó fi ń raṣọ ńláńlá, tó fi ń ra gold. Ẹ́.
Agbọ́nìyàwó ẹ̀ ń ta, ó dẹ̀ tún ń gbàjọ, dandan ni kó rówó.
Ṣé mo kàn ń coordinate àjọ ni?
Owó tó ń rí mi bẹ́ẹ̀ ń kọ́.
Èló ló ń rí? Báwo ni wọ́n ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹni tó coordinate àjọ, èló ló ń rí tó fi ń ra gold, tó fi ń wọṣọ ńláńlá? Fake life tó ń live yẹn, ó ń gà mí lọ́rùn báyìí ni. Gbà mí nímọ̀ràn.
Ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ mi ṣe wò ó kó sí mi lẹ́nu, ó buyọ̀ sí mi o. Ó máa ní sùúrù.
Kí ni kí n ṣe?
Ó máa ní sùúrù ni.
Sùúrù.
Sùúrù ni.
Sùúrù.
Sùúrù ni.
Ok o.
Ó máa ní sùúrù ni.
Àjọkẹ́ alágbó yẹn dà ẹ òkè.
Ẹ̀yin kọ́sọ́mà.
Ìyá ẹ pẹ̀lẹ́ ní tó dẹ̀ ń bẹ̀ mí rẹ̀ yẹn àìwọ́. O kò tiẹ̀ wá wá ní state nìkan mọ́, ìyá ẹ̀ o tún wá ń wá ní federal mọ́, òun wá ní federal mọ́ ẹ ó dà jọ́tò rẹ lọ, kí ló dé tó gbé kọ́ọ̀lù ẹ?
Ẹ Sàlàwá, ṣé ọmọ sọ pé ò rí call àbá ṣe ń pè for the past 3 days àbí? Ṣé o rí àbó rí?
O ní network.
Kò sí wàhálà.
Ẹ dúró.
Dúró dọ́là ni sọ fẹ́ kí n wọnú ẹ, ẹ máa wọnú ẹ tán. Ó dà pé òun wá èmi sá, òun wá èmi, ò tí ń pì mí o, òun pì mí o.
Kò sí wàhálà. Látijọ́ tí wọn ò ti gbé call báyìí sí, àti ń gbọ́ sórí ẹ̀, àti ń gbọ́ lóríṣiríṣi. Má worry, a máa ṣe fún ẹ, a máa tẹ̀ sí ẹ lára, má worry.
Kí ló mú ẹ tó gbé kọ?
Èmi mi dùn bàtẹ́ ń sọ̀rọ̀, ẹ sọ pé mo lọ federal.
Àlàyé, má máa dọ̀rọ̀ mi pọ̀, má máa kọ́rọ̀ mi wọnú ọ̀rọ̀ ní tí mò ń sọ ní ẹ fún ẹ ní pé òun wà ní state, ó dẹ̀ mú federal mọ́, ó ti yí ẹ báyìí, má máa kó pọ̀, ọ̀rọ̀ jọ̀rọ̀ o.
Ẹ tí mò ń sọ náà ni pé ẹ ti mọ̀ pé lóòótọ́ mo rìnrìn àjò, pé mo lọ ṣe.
Báwo la ṣe fẹ́ mọ̀? Ṣáwa jẹ́ arínúròde ni.
Ẹ má bínú, mo rìnrìn àjò ni pé bí ìwà network ibi tí mo wá wà ò dáa ní mi.
Àbẹ́ gbà mí, network ibi tó lọ ò dáa. Kí ló kọ aeroplane pẹ̀lú Bar Beach? Network ibi kan ò dáa àbí? Kò sí wàhálà, àwọn ọmọ nọ́mbà lé ẹ, tó bá ti tó bẹ́ẹ̀, tó bá máa fi dìrọ̀lẹ́ ọ̀la, ìwọ má kó wa fún wa.
Ojú ẹlẹ́dàá yìí dẹ̀ rí o, mo ń wò pé kí n tó gbá ìtàn, kí n wọnú yàrá, kí n farabalẹ̀ pé kí n ṣàlàyé.
Ó ní network, tó o bá pè kò ní lọ. Náà lísìn sórí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, kò máa gbọ́. Ó ti yí ẹ báyẹn. Mo fún ẹ dìrọ̀lẹ́ ọ̀la. Tó bá ti dìrọ̀lẹ́ ọ̀la, tí n bá gbọ́ tó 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 tí mo dẹ̀ gbúdọ̀ gbọ́ alert, nítorí tó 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 tí n bá gbà láàmù lásán, wọ́n yọ owó lórí àkáǹtì mi nìyẹn. But tí n bá gbà alert tó tó tó, alert ni. Ó ti yẹ. Tí n bá ti wá gbọ́, tí mi ò gbọ́, ọmọ má gàn o, grammar school ọmọ ẹ ń lọ o.
Abiyamọ lẹ́yìn náà.
Abiyamọ ló búkú ẹ̀.
Wàá jó yẹ pábí agbá ló bí mi.
Kò sí wàhálà, ṣé bá ń pọ́n ìkúlé la lọ́fọ̀ ṣe àbí? A máa ṣe mẹ́wàá fún ẹ.
Filẹ̀ orí mi tán.
Àǹtí ìyẹn dẹ̀ fine ju gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yìí lọ o. Ẹ fine ju tẹ́ ẹ̀ ń ṣe. Grammar school ọmọ mi lọ bí báwo, máa mọ́ ọmọ kúrò ń bẹ̀ nìyẹn. Grammar school ọmọ mi lọ bí ti báwo.
Owó àwọn ọmọ líle ló gbà ló lọ ná. Ah, ẹbí mi ti fẹ́ ẹ bọ́.
Ọ̀rẹ́, wo jẹ́jà pa ẹ́ tuntun, o máa rí wúrà.
Wúrà?
Ẹ.
Wúrà wo nìyẹn?
Wúrà ọlá, wúrà ọlá títí yẹ tó travel us abroad.
Ẹ, wúrà tèmi?
Bẹ́ẹ̀ ni, ó ti dé.
Ó ti dé?
Ó ti dé. Ó tẹ béèrè contact ẹ lọ́wọ́ mi.
Ẹ fún un.
Bọ̀ mo ní kí n béèrè lọ́wọ́ ẹ náà kí tó fún ní contact.
Mummy, ẹ gbà.
Kí ló dé tó jí mi báyẹn? Ó jẹ́ kí n gbà kí n gbà. Ó sùn lọ́wọ́. Ó dàbàrà bò mí burúkú burúkú báyẹn, ó fẹ́ kó ń sápá mi lórí ni. Ah! Olúwa kò lè sùn, kò lè wo nínú ilé ẹ̀. Ẹni jẹ́ kó ló ẹ fẹ́ lọ lórí òórùn. Ẹ̀ pépà bọ̀ mi lẹ́nu kí n gbà kí n gbà. Ẹ̀yìn ṣé torí nǹkan tó ṣe máa ń jí mi nìyẹn tó fẹ́ ṣe mí léṣe dáadáa oṣù. Àwọn òbí lọ́wọ́ bọ́ kọ́ọ̀pù bá bọ̀ wá.
Kí ni content letter tí daddy sent mummy?
Bàbá mi ní ká má wá wọn. That is gone for good.
Gone as how? Kò yé mi.
Ah, Jídé, ọ̀rọ̀ ò kí ń tètè yé wọn tiẹ̀.
Ah!
Má bínú, ìgbà tí ò bá yé mi nǹkan màá ṣàyìn kò yé mi so that a lè mọ̀.
Mo mean pé daddy sọ wípé àwọn ti lọ for good because wàhálà tí mọ́mì kóra wọn sí lórí owó àjọ tán ná, hey, kò ṣe kékeré o. Wàhálà yẹn pọ̀ débi pé that's why she had to bring me to your mom tí mò ń pè ní mọ́mì mi sìn yìí o.
Ọmọ ọ̀gá o, yẹn le o.
Ṣó ti yé ẹ báyìí?
Ó ti yé mi, but ó ti yé mi.
Ó ti ó sure.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
Kò sí wàhálà. So kí ló fẹ́, kí ni plan ẹ pẹ̀lú?
Sis.
Lẹ́ẹ̀fẹ́ máa wá ìfẹ́ jà ní.
Kò sí wàhálà.
Bó ṣe wà ṣíṣọ́.
Ìyá ẹ, mo padà mú ìyá ẹ, mo padà mú mọ sí ẹ gbẹrú Samuel ò dẹ̀ lè sàmọ́lọ̀ lọ́wọ́ wà yẹn.
Ìyá wa rí sí i.
Ìwọ sáfá.
Àbẹ ìyá wa rí sí abẹ́ rojọ́ púpọ̀. Gbogbo owó tó jẹ wá a máa gbà tí ò ní kú sí gbá, kò ní kú síbọ̀, kò ní kú kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé ò ń gbọ́ mi?
Èmi sọ pé mi ní fún yín lówó yín.
Ó dà pé ìyá aláyẹ ẹ̀ ń bẹ, wọ́n á fún ẹ bó ṣe wà yẹn ni.
Bọ̀dá.
Ta ni bọ̀dá ìyá ẹ?
Ẹ ní sùúrù, ẹ kàn máa build àwọn máa bọ́ìlì.
Màá ní ìsí ẹ.
Ṣé bá gbàlagbà ní gbogbo orí ló ti funfun yìí. Wọ́n bá ní ẹ máa ṣe gbùrùgbùrù tẹ́ ẹ̀ ń ṣe yẹn má ṣe.
Sàláwá lélẹ̀ tó kúnlẹ̀ bí ẹran létà wáyé, àbọ̀ òun wà ìfẹ́ jà ni.
Filẹ̀. Tó bá bà ẹ́.
Ní tó bá fi lè fún yín lẹ́yọ kan.
Ó lọ tán.
Mọ́túárì.
Ẹ ní sùúrù.
Wá sùúrù sùúrù lérè ni.
Èmi mọ̀ pé màá ṣàsanwó tí mo jẹ.
Ṣèyí Mákindé ó dáa, ẹ mọ̀ sọ lọ́ngbà náà.
Ẹ máa sàn.
Sọ̀rọ̀ sókè wèrè sọ̀rọ̀.
Kí yàrá ya ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Ẹ rí pé mi ìpàtẹ lára àwọn tájọ́ ń gbàjọ, òun náà àgbo ló ń tà, ó wá ṣaláìsí.
Kò dẹ̀ ní bọ́ọ̀lù ń lé kó bẹ́ẹ̀ fílẹ̀.
Ní sùúrù.
Màá kà ya ẹ.
Ṣáà ní sùúrù, ní sùúrù.
Gbọ́, ó lọ mọ́mọ́ ẹ kó skul àbí, ó mọ́mọ́ ẹ kó ń girama.
A ní kó ní sùúrù ṣe ó ti tó ṣó fẹ́ ní obìnrin ni.
Sọ fún wọn pé kò dá kéèyàn
Ní báyìí.
Ẹyọ kan lásán ó lọ ni o. Ó lọ ni.
Ẹ ti bá wa lọ, báwo lẹ fẹ́ rówó? Ẹ má bínú.
Ó dáa. Ó yá jẹ́ ń jájà ẹ̀ sí tán. Ṣé girama ẹ̀ ń gbọ́? Ó ní jọjọ́ 2 lọ. Tó bá kan jọjọ́ 2. Ó ní bọ́ọ̀lù ní ọ̀nà.
Ó ti dá má bínú. Yá wàrí ọjọ́ kan.
Ṣe bẹ́yìn ń gbọ́.
Ẹ́ẹ̀ á plug eyín mọ́ mi o. Ọjọ́ kan péré ni mo fún ẹ. Tàbá dẹ̀ ti wá lọ́la tẹ lọ́ ṣàyà bí ẹ̀yìn tẹ lọ́ ṣe ké bí àyà.
Ọjọ́ 2 ni bọ̀dá yẹn sọ.
Ajá yìí bá wà wọ́n rò pé o ṣàwúrẹ̀ ìyá ni jákòrí ẹ pé ọjọ́ kan ni mo fún ẹ.
Ìgbà tẹ́yìn náà wá sọ pé.
Ẹ abẹ́fẹ́ máa dún rédíò.
Mi mọ tí mo fi sanra jù àǹtí yìí lọ tó sọ pé mi fọ́n kálẹ̀ bí kìíní lẹ́yìn.
Mo ṣe wáyé, wọ́n ní kàtẹ́ fún ìyá ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní kàtẹ́ fún ẹ. Tí bá dé tí bàbá owó mi, tiẹ̀ ta yá ẹ. Mò ń padà bọ̀ wá bá yá ẹ. Tí bá wọnú ìyá ẹ tán, màá dán ọmọ, màá di kókó, màá tún mi bí màá dẹ̀ pàjá ẹ. Ó yá, mo ń bọ̀, mo dé tán, mo dé tán. Màá dẹ́ mọ fún yàrá ìyá ẹ, ó rà ìkórè ẹ bù.
Pàǹdà ló tún lò ìyá ò ní kúre.
Ẹjọ bàbá mi ẹjọ.
Ìyá ò lo pàǹdà.
Ìyá méjì.
Ìwọ lo pàǹdà. Ìwọ lo pàǹdà.
Ìyá méjì.
Ìyá sọ̀rọ̀.
Tó bá mú fún ọtí bọ̀ lọ́ra. Ẹyẹ ọmọ ọ̀rọ̀ ní ayé, ẹjẹ́ ẹ máa lọ.
Ẹjọ́ ìgbésí ayé mi lẹ gbé lọ ẹyà.
Ẹyẹ ọmọ ọ̀rọ̀ ní ayé.
Fóònù tó kú lọ́wọ́ mi láyé lọ́rùn lẹ́tọ́ kú lọ yẹ ṣàánú mi.
Kò sákòókò.
Ẹ má kó lọ ẹjọ́ torí ọlọ́wọ́ ẹjọ́. Ẹ má gbé mi.
Ìyá yín. Ìwọ o mú owó tiwa, ẹ wò bá ẹ, ìwọ mú owó tiwa lọ́la àbídà ló kà ẹ o lọ ń live lavish life lórí owó tiwa tẹ máa bó.
Èkó.
Kábíyèsí.
Sky.
Bàbá.
Bàtẹ́lọ gbé woman yìí ṣe cover ojú.
Bàbá ní òtè ni bàbá ìṣe òtè gidi kó tiẹ̀ mọ́ Jack Robinson ọlọ́pọ̀lọ́ pension one ni. Mi ò mọ bí àwọn bó ṣe ń ṣe ẹ́. Ah!
Àlàyé má bínú. Èmi ọlọ́pọ̀lọ́ pension one.
Kí ló fẹ́ ṣe?
Èmi ọlọ́pọ̀lọ́ pension one.
Kí ló fẹ́ ṣe? Àjọ wo ẹni mi lára o. Tèmi ò kò tiẹ̀ já rárá ṣá. Ó tiẹ̀ já o kọ́ ti máa rí rárá kí wọ́n pàlàpàlà.
Wọ́n sọ pé kẹ́ dákẹ́.
Sórí ẹ̀ ò bàjẹ́.
Ikú gold tẹ gbà lọ́wọ́ woman yìí, alpha.
Ẹ á pé Alhaji TK àbí?
Bẹ́ẹ̀ wọ́n ti confirm ẹ̀ fún wa, ó wọ̀ náà.
Ṣé ó cover owó àjọ tó jẹ wá?
Àwọn ojú bẹ́ẹ̀ lọ.
Máa pààrọ̀ owó ìjàlájà ẹ̀ tẹ̀ ju gbogbo owó tá tó jẹ wá gan, ó ju gold lọ.
Ṣebí change máa kùn rẹ bá dẹ̀ tó.
Ikú.
Bàbá.
Ṣé ẹ̀yin fún ara yìí gbàtẹ́ lọ mú woman yìí, ṣe cover ojú ẹ̀ kẹ́ tó gbé débi?
Kábíyèsí, èyí kan fún ojú ẹ̀, àmọ́ lílù tí mo lù yá ẹ̀, lílù tí mo lù yá àlùkì tí mo fún wọn bí dáa, kò lè rojú ọ̀nà, kò lè rojú ráyè rọ́nà. Mo lù ú gan.
Wọ́n náà mi o.
Wọ́n ní ò dákẹ́, ẹnu ẹ̀ ṣáà ń gbé lẹ́bẹ̀, ẹnu ẹ̀ ń gbé lẹ́bẹ̀, màá paná sìgá mọ́ jẹ́ ẹ̀ lójú o.
Ikú.
Ọgbọ́n.
Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ibi tó dé yìí, ó bá ní kò bàjẹ́. Now, woman yìí tó bá dalẹ̀, ẹ̀yin jẹ́ẹ̀tẹ̀.
Sorted.
Ẹja sojú bọ̀.
Sorted.
Ẹ má jù mí.
Secure.
So abẹ́rẹ́ táwọn adigunjalè yẹn gún mọ́mì ló ṣekú pa wọ́n?
Rárá o, ṣùgbọ́n Àjọkẹ́ ṣe ohun àmúyangàn.
Bíi ti báwo?
From what I heard, àwọn adigunjalè yẹn gún lábẹ́rẹ́, wọ́n wá drop ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì. Ó dẹ̀ struggle, ó dé police station, ó dẹ̀ sọ hideout àwọn adigunjalè yẹn fáwọn ọlọ́pàá. Police station ní Àjọkẹ́ kú sí.
Ga o. But ó yẹ káwọn ọlọ́pàá yẹn náà rush wọn lọ sí nearby hospital or something just to save her life.
It was rather too late. But at least she achieved something.
Baba, na you dey give am chance. Eh, the next one, ẹni kò lọ pe family ẹ, make e carry him family go do the package. Wetin happen?
Ọmọ yìí tí ń pè mí o, tí bá fẹ́ parọ́ ló kù, wá sí tọ́ka. Ó ti yé mi náà.
Kókó family ẹ lọ́nà gbogbo àwa ṣáwa táwọn fojú eruku tẹ́ pé àwọn òkè eruku làwọn àbí.
Èmi ti mọ nǹkan tí màá ṣe, you don't worry, mo ti mọ nǹkan tí màá ṣe.
Don do If dem talk say don do, don do be that.
I understand.
We no do pass our power.
Yeah. I understand. So,
Eh? Popo!
Auntie, when am I ever going to see my mom?
You know what, my darling? Call me mommy.
Okay, I'm sorry.
No problem.
Mommy, when am I going to see my mom?
Soon. Very soon.
But I've been with you over a week and you are still telling me very soon. When?
Mama kú, mama kú ni.
What does that mean?
Ah. Ọmọ nǹkan tó bá ti dàgbà, tó bá ti dé age kan, A máa yé ẹ.
Okay.
Do you understand? Dọlábùnmi.
Ma?
It's time you resume officially as the CEO of the company.
Ah, Mommy, if I take up the CEO of the company, where does that leave you?
I have to step aside. And besides, I'm not getting any younger. I just see you, Lumweworo, see you. The company needs a younger hand. Reason tèmi àti ẹ ṣe agree nìyẹn pé o máa lọ study business administration. So.
But Mommy, I need guiding from time to time.
I'm here. Always.
If that's the case, Mama, resume next week.
That's my girl. That's my girl. That's the spirit. And one other thing. Nǹkan tí mo ti ń bá ẹ sọ láti jẹ́ nǹkan, that one thing.
Mommy. Thank you, Mommy. I love you, Mommy.
Ọmọ yìí.
I love you, Mommy.
Ìgbà ara là ń búra.
In fact, mo gẹ́ yóò gbádùn.
Kí máa kú.
Oh, wow, okay, rárá. No, you're not all right.
I know, you should know, but you know that by now.
Hi.
How you doing?
Yeah, we're good. Bye.
I'm fine. Ṣé gbàgbé pé next week ni birthday mi?
Of course not. I'm a one now. Ṣe ní wá sí òkú party ẹ̀.
Of course.
You are coming to your birthday.
Àwọn tọ́mọ lọ.
And mo máa like ẹ bá mi invite ọ̀rẹ́ yẹn, the tall one, light skin, ọ̀rẹ́ yín kẹta.
Oh, yeah.
What's that name?
Dọ́lábọ̀mí.
Yes. Okay.
A máa sọ fún. Àjíjọ máa wá.
Ṣé bá mọ̀ pé ní sọ fún bóyá kí n pè o?
She's our friend now. We'll tell her now. What of course, I must sọ fún. You just send us the invite and we'll show her.
Yeah. I'll turn up.
Big time.
I'll send the invite to your WhatsApp, okay?
Yeah, send it to my own WhatsApp, okay?
I send it to her. She knows how to. No.
All right, guys. Thank you, girls. All right, see ya.
Okay, bye. Bye, Riches.
Bye. She knows how to.
Yes, I want to invite her to me. Of course, you are coming.
Ta ló máa miss irú party Beatrice? Are you kidding me? Owó gẹ́ ẹ̀ máa ṣe birthday.
Invite o má lẹ́kùn máa embarrass èèyàn ṣàwọn onírasẹ̀.
So ó ta kọ fún project ilé àti bá ṣe máa lọ náà.
Ma, can I get you something?
No. Am I the only one perceiving the smell?
Mi ò gbọ́ kankan. Ọ́ Láyọ̀, can you perceive any smell?
Kí ni choke o? You know what? I might need to excuse me right now.
Ma, are you okay?
I said stand up!
Okay, ma. Okay, Okay.
Kí ló dé? Téèyàn dé ẹrú báyìí. Ah! God! Where is this cleaner?
Yes, ma.
Kí ló tún ṣẹlẹ̀? Mo ti gbọ́, drop the file.
Ma.
I said leave my office.
Project wa important.
You can leave my office.
Ṣé kò sí, madam?
Ah! Ah! Òbúkọ ni máa yìí. Ah! Báwo ló ṣe ń dáwọ́ tó ń bá wọn sọ̀rọ̀ lóhùn gbogbo ẹnu aṣọ lọ́rùn láì ṣe pé bùkọ́ wà lẹ́yìn?
More posh. You're clean. You're beautiful. All those things should come close.
Ṣẹ́gun, báwo?
Fine, mom.
Kí ló lọ́mọ mi ṣe fún ẹ?
Ó sack mi, ma.
Dọlábùnmi sack ẹ?
Bẹ́ẹ̀ni, ma. And I really worked hard for this company, ma, and also served diligently, ma.
Kí ló ṣe?
Bó ṣe ń béèrè nìyẹn. Mo ṣe ọkàn fún un.
Ẹ kí ló ṣe? Mommy, how could a grown man be smelling like an eagle?
I beg your pardon, please. That's an insult.
What is an insult? Báwo ló ṣe fẹ́ represent company wa pẹ̀lú gbogbo orú yìí?
It's fine. It's fine. It's fine. Ṣẹ́gun, please go home. I'll call you.
All right, ma.
Dọlábòmí. Dọlábòmí.
Mummy, mi ò parọ́ mọ́ náà, it's smelling.
Shut up. Wọ́n mọ yóò ó máa mọ nǹkan kan. Ọlọ́run máa ní jẹ́ kó fàyè hàn ẹ́. Ah! Ah!
Ẹ máa gbà mí, ẹ máa wọ́ ọmọ yìí.
Ẹ wọ Ismail.
Ẹ máa wọ́ ọmọ yìí, Ọlọ́run máa jẹ́ kán fàyè hàn ẹ. Ẹ máa wọ́ ọmọ yìí. Tọmọ yẹn bá tiẹ̀ wá ń mú bí goat man, ṣé ó yẹ kó tẹnu ẹ̀ jáde ni? And the young guy is not even smelling.
Baby, ìgbà wo ni màá meet mommy?
Very soon. Kò dẹ̀ máa wo torí anytime tó bá wà wọ́n sílé ni. Eh? And I'm very sure kó máa like ẹ torí olórúkọ wọn ni ẹ.
Oh, really?
Yes, bro.
Guys, enough of this your love talk.
Kí
Today is Friday. Ṣé àní club ni?
Eh? Àní club kẹ̀.
Mi tiẹ̀ gbọ́ rí. You sabi me now, no dey dull me. I gats turn up.
My guy,
I be nightlife guy. Hey, my sister.
Hi.
How are you?
I'm fine. Hey, Hi, hello.
How's work?
Hi, how are you?
Hi, babe.
Hi.
Hi, good evening. Oh, sorry, everyone.
Yeah, it's fine.
We'll have much time to talk.
No, no problem.
Please hold on, so enjoy my opinion. All right.
Yeah, bye.
It's okay.
Okay, yeah, I'm here now.
Ọ̀gá, kí ló mú ẹ ó ní hàn hàn.
Jide.
Eh?
Now sister be that.
Yes, kí ló ṣẹlẹ̀?
Damn! She's beautiful.
A fine family wa now. Orí bébí náà ṣe fine.
Ta ló ń bá ọ kí ló kàn pẹ̀lú wọn? As in, man. Wow. Are you kidding?
Kí ló tó ń rẹ́rìn tó báyìí? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan tí mo sọ bad ni? Kí ló ṣẹlẹ̀?
Rárá o, kò bá àdó.
Bọ̀ ẹ̀rín ẹ̀ náà pọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọkùnrin. Ọ̀.
Kí la tún ṣe? Kí ni? Ẹ̀yin gan obìnrin. Kí ló ṣẹlẹ̀? Any small time wọ́n sọ ọkùnrin ọkùnrin ó dá obìnrin.
Babes, ṣé wọn pé mi ò lè believe pé lady alákọ̀ọ́bí Tracy ó lè fọ̀fọ́ rẹ̀ wá ṣá.
Ó yà wọ́n náà lẹ́nu àbí.
Ó yà mí lẹ́nu. Pẹ̀lú ẹ̀ máa ń ṣe space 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 space. Ẹni pé.
Mo fọ́.
What? Hi girls.
Hey baby.
Hi darling. What's up?
Oh God, today's traffic was hectic.
Pẹ̀lẹ́.
And I had a very long day at work.
Pẹ̀lẹ́.
We've got gist for you, baby.
Yes.
Gist. Kí ló ṣẹlẹ̀? Ṣọmọ lady tó ní gym tó fine gan yẹn.
Èwo la pèjúwe? Lady tó ní gym ló ń jẹ́ lady tó ní gym. Ṣó wá fine tó rẹwà ni?
Ẹ tún ti bẹ̀rẹ̀. Ìyẹn mo mọ̀.
Ó ṣáà ti mọ ẹni tí mi sọ. So.
She specially invited us to her birthday party.
Hello now.
Ah.
Us.
What are you saying? She actually invited us to that party because of you. Ó fẹ́ kó wà ń bẹ̀ ni, man.
Èmi.
Yes.
Birthday party.
Of course.
And you guys know how busy I am at work. No.
Babe, we need láti loosen up now. Besides, the party falls on a weekend. You have been working too hard lately. Just show more gbọ́rànù now. Let's go have some.
Oh, weekend.
Yes. Ṣọ weekend máa ń ṣe bẹ́ẹ̀ ni pé òun lè.
A máa lọ síbẹ̀ with full force.
Ah, dàbẹ̀rù.
What are you saying? I'm sure Gabi, we are falling here.
Anyway, I'm game.
You coming?
Do you want a drink?
You coming?
Do you want something to drink?
Mo fayọ̀ fònà mú kọ́lá rẹ̀ lù ó.
Bọ̀ kí ni gbogbo rubbish tó madam ṣe mẹ́rin náà nínú ọjọ́ ìbí mi, lọ́jọ́ birthday mi gangan, tí madam tún fọ́n fún mi nínú náà, ó fún mi perfume, ó tún fún mi lọ́ṣẹ torí toothbrush mo kì í fẹ́nu ni.
Ẹ máa calm down, ẹ calm down. Ó láti jẹ́ pé madam gbọ́ àwọn offensive smile kan tí àwa ò gbọ́.
Fún birthday gift mi tí wọ́n ní kàn mí fún wa dé toothbrush, mo kì í fẹ́nu ni.
I don't know. I don't know.
Problem. Báyẹn kì í sọ Wọ́n ló mọ̀, kò sí problem, kò sí problem.
Ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ máa ṣe sùúrù o. Ẹ ṣe wá lọ náà ni. Ah ah.
Kò yé mi o, are we not there yet?
Ó kù díẹ̀.
Tó bá yá, ọ̀rẹ́ yìí máa sẹ́pọ̀ náà gbé Island báyìí.
Ah, ò fọ́ ni, ṣé kí wọ́n ṣe island lára ni?
Mélòó ní ìrìn ẹ̀pẹ́ síbi tá a wà yìí?
Náà ní pẹ́ débẹ̀.
Oh. Okay, Google Map ní ká turn left, so à ní pẹ́ débẹ̀ nìyẹn. Oh babe, kílẹ̀ tó fi dúró náà? A ti fẹ́ débẹ̀, it's just the seventh house from here.
Àbí?
Ẹ̀yin àti ta ni? Báwo lẹ ṣe expect kí n gbé mọ́tò mi gbarú ọ̀nà tó rí báyìí náà?
Mi ò understand nǹkan tó ń complain lórí. Ṣé ó fẹ́ fẹsẹ̀ rìn débẹ̀ dàbí mọ́tò ẹ̀ ló fẹ́ gbé débẹ̀?
My point exactly. Ó dàbí ìgbà tó jẹ́ pé èmi ni mo fẹ́ rìn lọ́nà yẹn ni.
I am angry and pissed already. Mo ní mi ò lọ mọ́.
Ṣé o máa kúkú park àfẹsẹ̀ rìn lọ sí ibẹ̀? Ṣé bá pa táyà là ń rí yìí?
Ẹ má bínú o, tó bá jẹ́ pé ẹ mọ iye ọ̀la ni, ẹ ní ní kí n gbèrú mọ́tò báyìí sírú ọ̀nà yìí. Ah.
Rose, jábọ́lẹ̀.
Bọ́lẹ̀ bí ti bá o.
Ṣé tí ń dùn ẹ́ ni? Àbí o gbọ́ adúrò ọ̀rọ̀ burúkú tó sọ kalẹ̀? Ọ̀rọ̀ ń dùn wá. Èmi ti bọ́lẹ̀ o.
Tẹ́ bá ti débẹ̀, ẹni kó send details ẹ̀, máa send birthday gift ẹ̀ sí.
Ṣèbẹ́nu ń dùn wá wájọ́ ọmọ ọ̀dọ́ tí àbí tó bá fẹ́ kó send account details ẹ̀ pé lórí fóònù kó send ẹ̀ sí ẹ̀. Rose, tó bá pẹ́. Tó bá pẹ́.
Ro ẹ tó ẹ ní sùúrù náà.
Mélòó? Wọ́n já lọ jàre, máa wẹnu sí ẹ. Tó bí màá ní kó bọ́lẹ̀ wá jókòó síbẹ̀, ọ̀rọ̀ ń dùn.
Oh well, problem ti yín nìyẹn.
Síwájú akànlárò ẹja ló dé, ẹni ọ̀rọ̀ tàbá kò tún lè ṣe. Lèmi fàyọ̀ fún.
Lábẹ̀rẹ̀ máa sọ̀rọ̀ sí ọ̀n jàgbàjàgbà.
Tó ṣọ̀rọ̀ yín tó reverse padà.
Ó ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn o, ó lóun ò lè wọnú bí pé potholes ti pọ̀ jù lọ́nà ẹ̀.
Kò lè wọnú bí báyìí.
Nǹkan tó sọ nìyẹn. Ṣé ò ní jíṣẹ́ ni? Èmi wọ́n ló rán ṣòṣì òṣèlú wọ́n ló fẹ́ bọ́lẹ̀ nu mọ́tò jíṣẹ́ tọrẹ
Ó ní kó send account details kó òun fún ẹ ní birthday gift.
Ṣọ́n sọ fún pé ìyàwó ló jẹ mí tó yẹn. Kó wá kó wá pọ́nyán lè kó wá yányán sí wọn sọ pé kó send account details. Ẹbí ẹ̀ kọ́.
Ẹ wo jẹ́ lọ.
Ṣé wà ní send account details ni?
Jíbí máa sọ fún orí bóyá ń kanra.
Oya, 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 oya. Were, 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 were. Kí ẹ mọ sá, mọ sá, mọ sá, mọ sá, mọ sá, mọ sá, mọ sá. Bá mi lọ kálọ, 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 kálọ. Fọlákẹ́ bẹ̀rẹ̀ jó. Fúnkẹ́ bẹ̀rẹ̀ jó. Tọ́lá bẹ̀rẹ̀ jó. Bọ́lá bẹ̀rẹ̀ jó. Títí bẹ̀rẹ̀ jó. Ṣákì bẹ̀rẹ̀ jó. Bọ́lá bẹ̀rẹ̀ jó. Fúnkẹ́ bẹ̀rẹ̀ jó. Alpha.
Ó fly. On me, say about you know.
Ó fly now.
Okay, so I'm loving it. Because I'm actually we're going to have a second take. So I need you to be more expressive now so that anybody to work boring, I'm you're singing from your heart.
From my heart.
Yes, when you sing from your heart, they will feel it.
Okay.
You understand? So I need more expression this time around. Okay.
Okay.
So let's go.
All right.
Yeah.
Thank you. From my heart.
You can do it, bro. You can do it. Okay. Trust you. But hold on, I need to raise up this mic a little. I need to raise it. Just hold it for me.
Okay.
Yeah, just a little. Okay, that's okay because I need your level to be. I want to go on point.
Okay.
On point. Okay. Okay, how you feel? Go fly, Baba.
Dre Sticks Fire.
Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Where, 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 Kia mosa, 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 mosa. Bami kalo, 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 kalo. Fọlákẹ́ bẹ̀rẹ̀ jó, Fúnkẹ́ bẹ̀rẹ̀ jó, Títí bẹ̀rẹ̀ jó, Rútù bẹ̀rẹ̀ jó, Fẹ́tà bẹ̀rẹ̀ jó, Rónkẹ́ bẹ̀rẹ̀ jó, Bọ́lá bẹ̀rẹ̀ jó, Ṣadé bẹ̀rẹ̀ jó.
Nice. Nice.
Why I say this one, Tiabe?
He enter.
He enter.
Dre Sticks Fire.
Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah.
A ṣeré, a ṣeré. A ṣeré, ó make sense gan. Ọmọ, àwọn afẹ́lẹ́ ìpowó streaming ni o. 10 10K per week. Per week, no, $10,000.
Ah, per week or per monthly? Àwọn máa gbà kọ́
Mo sọ fún ẹ, ìwọ. Èmi máníjà ẹ.
Nice one.
Ọ tẹnu ẹ̀ mú yẹn. Ẹ na ṣe náà kí orí èèyàn burúkú ni òun gbàgbé ọmọ.
So.
Me done me. I'm a posh. You're clean. You're beautiful. Those things should come close. On fire. Kọ́lá rẹ̀ kọ́pá ẹ̀bìtì. Síwájú. Ẹja ló dé. Ẹni ọ̀rọ̀ tàbá ó tún sí. Èmi fàyọ̀ fún kọ́lá rẹ̀ lọ. Kọ́pá ẹ̀bìtì. Síwájú. Ẹja ló dé. Ẹja ló dé. Ó tún sí. Balẹ̀ balẹ̀ àfún ayò fàyò. Èmi àní kò kí fẹ́ kó ṣe costume. But wipe your tears and spread your wings. Bá òkú ìṣe òtán mi dán ni. What kind of being are you? Èmi àní kò fẹ́ mi lójú. What does it mean in mind when you don't like being around here? Ẹni ọ̀rọ̀ yìí tàbá ó tún lè ṣe o. Èmi fàyọ̀ fúnà.
I didn't know what I did. Mo kàn jí láàárọ̀ yìí ni mo kàn rí pé she's gone. And I've called her several times and she's not picking up.
Oh, lover boy, you are worried now. Eh? See, we all slept in the same hotel and we woke up to her absence. You need to understand pé Dola is a working class lady. A CEO, ṣé kó má lọ bí iṣẹ́ mọ́ ni?
Ah, at least she will wake me up before she leaves. Mo dẹ́ gbé kó pick up me. Ah, I dey pick up me now.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù òṣè.
Share? I slept off immediately I got to the room. I didn't even touch her.
Because this one is strange.
I didn't even touch her. I mo sùn.
My sister.
Hey, baby.
Sister, how are you? Báwo ni? Báwo ni iṣẹ́?
Good.
Pẹ̀lẹ́.
Hi, Dola.
Dọ́là, Múyì kí ẹ àbí ṣóṣe ẹ̀ ni?
Tí n bá tiẹ̀ ṣe, ṣé ó máa sọ? Then I will apologize. I don't even know what I've done. Oh, share now.
Really?
Yes, now. Ah.
You guys, Kí ló ṣẹlẹ̀? Kí lélẹ̀?
Come.
Ta lélẹ̀?
Your friend.
Ah.
And you expect me to put up with this rubbish, this thing. Wo, mommy kọ́.
Ó wà lókè.
Màá rí ẹ later.
Hey. God abeg o.
So, Jide, Your sister recorded me while I was sleeping.
Ẹ sá. Nǹkan tó bá wọ nìyẹn, right? Má bínú, má bínú, má bínú. Ṣé àwọn Yorùbá sọ pé ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́. I told you, my sister is a very classy and finicky lady. Ó wá débẹ̀ tán wá lọ ń hanrun. Kí ló dé?
Cut the crap, jàre. Ah, ah. I was tired now. I mo drink, ó dá drink tí mo mu ni, ó dẹ̀ rẹ̀ mí.
Yeah.
So I was tired now. What do you expect? You can testify to it. I don't snore. You know, on a normal day, I don't snore.
Who?
You.
I can't testify to it. Ṣé mi àti ẹjọ́ sọ̀rọ̀ ẹ̀ ó ní you can testify to it. But kí ló ṣẹlẹ̀ já ní sọ̀rọ̀ jẹ́ ká kí bẹ́ẹ̀ sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀?
Alábòsí ni ẹ́.
No, kájà sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ó ti pọ̀ jù.
Alábòsí ni ẹ́.
Èwo ni.
I am so impressed that you have grown into a very handsome young man, looking after your dad's company. How is he?
It's fine. He's based in Ijebu now. He doesn't even come to Lagos anymore.
Oh, what a good man. Wọ́n ti máa ń sọ ńgbà yẹn náà, wọ́n máa ń sọ fọ́kọ mi pé táwọn bá retire, Ìjẹ̀bú làwọn máa retire sí and all that. And come to think of it, it's peaceful.
Yeah, it is. Well, next week ni presentation yẹn.
Oh.
And ṣe mọ̀, since tó yẹ pé company wa àti tiyín ló jọ merge, a máa need èèyàn látọ̀dọ̀ yín tó máa represent yín.
Oh, that's nice. That's nice. Oh, and to máa represent company mi náà lélẹ́yìí. Miss my daughter, the CEO. Dolabomi, Miss Junior, the CEO, Primate Multinational.
Oh, the company we merged together with for the Ogun State project.
Exactly.
Oh, nice to meet you. If you don't mind, I need to get out of all of this.
No problem.
All right, so feel at home. Mommy, ẹ kú àlejò.
Yeah, sure.
Thank you. No problem. Thank you. Junior.
Yeah. I must say, you have a very beautiful daughter.
You can say that again. And you should be married by now.
No, I'm not. I'm not.
Wow.
Dọlábọ̀mí, má jẹ́ n parọ́ tán ẹ̀. Ah, bó ṣe já wa sílẹ̀ lọ́jọ́ yẹn, ó bí mi inú ìwà tó wò yẹn ò dáa rárá, ó jẹ́wọ́ ni o.
Ẹ má bínú. Is that why you girls are avoiding me?
Of course. What do you expect? Eh? Ṣé torí mi ní ẹ̀mí ìdáríjì? Ṣòro rẹ̀ Rose, ìyẹn kò ń gbọ́ kò ń gbà ní, she no go gree.
Ẹ má bínú, mo ṣáà ti ní kó má bínú náà. Ìwọ náà ló máa bá mi bárò sọ̀rọ̀, ó mọ̀ kó má gbọ́rọ̀ sẹ́lẹ̀.
Ìwọ àti ta ni? Ìwọ ni kó bá sọ̀rọ̀ fún rẹ̀. Ìwọ ni kó mú fóònù ẹ̀ kó pè kó máa bẹ̀.
Funny enough, I've been trying to call her on the phone. Kó gbé call ẹ̀ ni. Okay, jẹ́ ká lọ sílé.
Really?
Yes now, àbí?
Okay, Gbàgádà ló ń gbé o, and àwọn ọ̀nà ilé ò dáa o.
Eh? Gbàgà what?
Gbàgádà.
Ah, mọ́tò mi ò ní lè lọ.
Exactly. Precisely, I was expecting you to say that. Like, wàláhì tó bá react bẹ́ẹ̀ gan, màá wà disappointed. Ṣebí ìwọ ni?
Wọ́n ló mọ̀.
No, the same ìwà tó wù ń jọ sí tí mo ṣe ń bá ẹ wílé lórí, òun ló tún wù yìí o. Dọlábùnmi, this is not nice. Eh? Ìwà tó wù yìí ò bójú mu. So àwa tá à ń wá ẹ wá, ṣòro pé orí ìwà òpè ni. No, don't tell me no. No, tell me no. Just stop it. Ọmọ, stop playing. Ah, ṣó lówó tó gbé fún wa ni? Ìfẹ́ ló wà ń bẹ̀ náà. Ah ah, tó bá fi gbogbo orúwà tó wù yìí, tó bá fi lé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ jìnnà sí ẹ. And then tó bá dẹ̀ ti lé everybody tán, ta ló máa kù ẹ́ kù? Ẹ́ jọ̀ọ́, ta ni? Kì í ṣe mi. Ah, no, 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 no. It's not me. Torí mi ò ó mọ̀ pé mi gan gbàgbàkúgbà tó ló jẹ̀wọ̀ nítorí pé special love tí mo ní sí ẹ ni. Otherwise, you know.
I'm not taking it for má bínú. Ah.
Anyways, guess what?
What?
Just guess what?
What?
Just guess. This is where I came to see you.
What is this about?
Open it.
What is it now?
Open it now. Ah. Just.
Yeah, I get it now.
Yes, your girl is hooked. Thank you. Thank you. And you are part of my Sherby girl, so.
Do I have a choice?
Oh, no choice, one no more. Thank you.
But wait, oh. Venue is Ikeja.
Ìkẹjà. Kí ló ṣe Ìkẹjà? Ó sì jìnnà rẹ̀. Ọ̀nà ẹ̀ ò dáa. Ó ò ní wá.
Stop now.
Stop what?
I'm just saying pé Ìkẹjà ni mo rí.
No, ìwọ jẹ̀bi.
Lèmi fàyọ̀ fúnà. Kọ́pá ẹ̀bì tí mi ré síwájú ẹ̀.
Dọ́là. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Má bínú pé mo jí ẹ. Wọn kó máa tètè lọ síbi iṣẹ́ ni mo ṣe ní kí wọ́n á sìn.
Sorry, I just need to sleep in time because I have a lot to do at work tomorrow.
Ṣáà take care easy. Eh? O ti gbéṣẹ́ sórí jù. Má calm down now. Ah.
But ẹ̀ Jídé, ṣé bọ́kùnrin ni?
Eh?
Ó yẹ ká jọ máa run business yìí together ni now.
Dollar, please. Dollar, please. Not again.
Mi like nǹkan tó máa ń ṣe wá àti mọ́ mi. Mo sọ fún yẹn bọ́lẹ̀ lórí matter yìí. I'm not interested. Gbogbo office kí ló ṣẹlẹ̀? You know music is my life and I can't do anything about it.
Eh, but kò dá dúró now.
Ó dá dúró. Ó dá dúró. Music is a very jealous profession. Ah, you see, music is a very jealous profession. I can't do anything with music. Mo láti forward the music mi mú ni now. Owó music video tí mo fẹ́ yà ni mo ní kí n wá béèrè pé alpha.
And that's not a problem now. Tó bá ti lọ sí ìta lọ́la, drop by at the office kó lè pick up check tí mo
Oh, ti ready ààrẹ. You see, I love you. Àwọn vibes mo fẹ́ kó máa fún mi nìyẹn, ó ṣe very soon tó bá blow sí ọ́nà máa ní ah ẹ̀gbọ́n superstar ah ah. Ó ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Just make sure pé o sùn o. Má tẹ̀ fóònù o, kó lọ sùn. Good night, I love you.
I love you too.
You're clean. You're beautiful. All those things should come close. On fire.
Ẹ̀rí pé gbogbo last time tí mo wá yẹn, ẹgbẹ́ mi ṣe dàgbà tó.
Ẹ má bọ̀, ẹ wò ṣe this time around. Ẹ máa love ẹ gan. Ti ṣe sí site ẹ̀
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn.
Àbá ṣe wá jẹ́ new customer wá ń bí.
Mo ti gbọ́ dé play.
Hello.
Oh, hi.
Hi. Please, I would like to barb my hair.
Okay. The barber is busy now.
Okay.
Please do have your seat.
Oh, okay. Thank you.
Má worry, máa fún yín ní free reflexology. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú this acupressure. Ẹ máa love ẹ̀ gan, ó ń tí kò yín àbí.
Sincerely.
Ẹ jẹ́ máa yín mọ̀. Ẹ relax kó lè tètè sókun, ẹ má bínú. Ẹ mọ̀ pé ọjọ́ yẹn complain pa pé so mi fẹ́ dá yín dúró, ẹ pẹ̀lẹ́ ṣe rí pé ti.
Hi.
Ó yá, ó yá.
Hello.
Hi.
I must confess, you're so beautiful. My name is Femi, Femi Opetola. What's your name?
Dolapo William.
Wow. What a nice name. If you don't mind me calling you Bumi, can I pay for this and take you out for lunch later?
No.
Come on. I insist. A beautiful girl like you needs to be pampered, you know.
Mr. Femi, right?
Yeah, Femi Opetola.
You are a smooth talker.
Ọlọ́run ò ní dáríjì mi tí n bá jẹ́ kó lọ without not collecting your number and taking you out for lunch.
Yorùbá ẹ dán. In fact, very smooth.
Ọmọ Yorùbá lèmi ò swagger.
Ta ló ń tàn ẹ́?
Ọmọ Yorùbá ni mí náà.
Ah. Anyway, it's safe to say that you are one of the Yoruba demons.
Ah, come on. Far from it. As a matter of fact, you can call me a Yoruba angel.
Kí ló wí?
A Yoruba prince.
N tó ṣe mí ò ṣe ẹ. Ẹ bá mi wo mi.
Hello, mommy. Yeah, a ti dé Ìlaro. Yeah. I finished late and before Junior could pick me up, more time ti lọ. Yeah. Ah, mommy, ọ̀nà Ìlaro yìí ò dáa rárá. Ah. Ẹ nà àwọn gọ́ọ̀mẹ̀ntì ní láti mójútó ọ̀nà yẹn o. Of course. Trust me now. Thank God I didn't drive safe. Yeah. Mommy, ẹ tẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, gbogbo hotel tá à ń dé báyìí sìn fully booked ni wọ́n sọ. Èmi náà béèrè náà pé kí ló lè fà á. Yeah, so wọ́n ní pé wọ́n ní ayẹyẹ kan ní Ìlaro ní week yìí pé so gbogbo ọmọ Ìlaro ló dẹ̀ gbọ́dọ̀ péjú. Èmi náà ò mọ̀ o. Of course, yeah. A ti wá rí kan, yeah. Junior náà ti lọ wò ó ná, but wọ́n ní yàrá kan ló wà ọmọ mi. Yeah. Bóyá màá sùn ní mọ́tò or maybe he sleeps in the car, me I go to the room. But at least kó tẹ̀ sí lọ wò ná. Yeah.
Eh? Mommy. Ah. Ẹ wo mọ́mì, ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀ later. Good night, Mom. Ẹ wo, ah. Máa pè yín, máa pè yín. Yeah, máa ṣọmọ jẹ́jẹ́, no problem. I love you, mommy. Ẹ ṣé máa dàrú. Thank you. Ah, ọmọ, àwọn ìyá yìí wọ́n làwọn máa ń pọ̀. Kí ló dé? Junior! Oh my God.
Good morning, Dola.
Good morning, Junior.
How are you? What's it?
Junior.
Huh?
You draw.
Draw.
Ó bó ṣe falala sí gbogbo ẹ̀kẹ́. Oh. Anyway, no wonder tó ń pè Junior. Meeting is by 10 a.m. this morning.
You're welcome once again.
Thank you very much, ma'am.
My daughter has said a lot of good things about you.
Thank you very much, ma'am.
You're welcome. Ọmọ ìlú wo ni ẹ́?
I'm from Ogun State, Abeokuta to be precise.
Ah, ah. Ọmọ Yorùbá gidi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbá. Oh, nice, nice. Are you here to stay or you want to play around? Mm-hmm.
Mommy, fífẹ́ ni ma.
Ah, beautiful.
Hey, pẹ̀lẹ́, take it easy. Sorry.
So, iṣẹ́ wo ló ń ṣe?
I'm into properties, ma. Real estate.
Lovely.
Thank you.
Beautiful.
Thank you, ma.
Is it real?
Nice.
Babe.
What?
Báwo ló ṣe máa sneeze and then you are carrying the glass cup? Eh?
Ah. Ṣé kí n mi?
You can't be sneezing and then holding this glass cup. Eh? It's wrong.
Kí ló máa wá ṣe sí drink báyìí, Fẹ́mi?
Mommy, ó máa dànù ni ma. And it's so wrong and unhygienic that you can't.
Beautiful.
Babe, ṣó mọ̀ pé you're the best thing that has ever happened to me before.
Really?
You know, I was about to give up on love when I met you on that beautiful day.
Babe.
Yes.
Kí ló dé tẹnu ẹ dùn báyìí?
Ah, kí ló rí?
Ó dà pé o lá ṣúgà.
Kí ló?
Your mouth is too sweet.
No, but òtítọ́ ni mò ń sọ now. Eh?
Kí ni?
You're the air that I breathe.
Oh.
Babe, I love you so much.
But Femi, you know I love you too, darling.
I love you.
I know.
So what?
Okay. I have a surprise for you.
What surprise?
Close your eyes. Close your
No, now. Ṣé mọ́tò ẹ ló? What Kí ló ṣẹlẹ̀?
Close your eyes. Just close your eyes. Má là o.
No, now. But I told you the mechanic is going to fix the car.
Just wait.
Oh my God.
I should still close it.
Yes.
Oh God. But why are you stressing yourself? Kí ló ṣẹlẹ̀?
Okay, open your eyes. Baby, will you spend the rest of your life with me?
You don't need to ask me. Yes. Thank you. Oh, I love you too. I love you too, baby. You are so sweet.
I know, I know, I know.
No, I can't wait to show mommy.
I know she'll be thrilled. I know, I know.
But baby, why do you sọ wípé ìlú òyìnbó láti máa ra wedding ring wa when you know that there are good jewelers here in Nigeria?
See, èmi ò lè jẹ́ kán gbá wa lójú o. See, tá bá ṣọ́ra, wọ́n máa gbé pàǹdà lé wa lọ́wọ́.
Forbid.
See, téèyàn bá fi owó ra òye, ó yẹ kó kọ́yàn lójú.
Eh, well, you are my husband, so nǹkan tó bá ti sọ náà ni, I don't have a problem.
Ta ló ń pè mí? Hello? Ah, báwo ni? What? How? Why? Huh, but ní sùúrù, a ti agree sí 20% tẹ́lẹ̀. Kí ló dé tó fi ń change mind wọn? Kí ló dé? Ah. This is, ah, no, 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 no. Eléyìí ń ṣe good news rárá. Mo máa pè é padà, màá pè é padà.
Babe, calm down. Babe, baby, what is it?
Ah.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó dẹ̀ sọ̀rọ̀ fún mi.
Babe, it's business, má worry.
Business. Talk to me now. Kí ló ṣẹlẹ̀? You are my husband and I want you to know that your problem is also my problem.
Mo fẹ́ ra property kan for 500 million.
Okay.
And a dẹ̀ ti agree pé màá san 20%.
All right.
And after tí n bá ti ta tán, then I can pay them the balance. But now wọ́n pè mí sìn pé kò ṣeé ṣe mọ́, pé wọ́n ti ní buyer tó ready àti sanwó gbogbo owó tán. And I already have a buyer that is ready to buy it for 750 million.
Are you serious?
Báwo mo ṣe fẹ́ ṣe?
Okay now, so that means like we need 400 million to balance up.
Kí ni kí mo fẹ́ ṣe báyìí?
Calm down now. Okay, what if I borrow you?
Kí ló sọ?
Mo ní mo lè yá ẹ lówó yẹn.
Kí ni mo ṣe láti deserve ẹ náà?
It's nothing, jọ. Wà kàn make sure pé o san owó yẹn padà káwọn auditors tó wá audit account wa.
Ah, ma trust me, má dá padà. Má dá padà. I love you so much.
400 million is nothing now. Abba, ó dẹ̀ wá get time rẹ̀.
Thank you so much, babe.
Get out, Joe.
I love you.
Ah, I love you too, babe.
Ìgbà tẹ́ yá wọn lówó tán, kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tí mo yá Fẹ́mi lówó tán ló change. He started avoiding my calls. Ìgbà tí mo wá lọ sílé ẹ̀, wọ́n sọ pé ó ti kúrò ńbẹ̀. That was when I realized pé fàwọ̀rajà ni Fẹ́mi.
I thought it was perfect. I thought it was different.
I thought it was perfect, but it was far from it. Fẹ́mi pretend kí n lè like òun kó lè gbà mí ni. Ọ̀rọ̀ owó yìí òun ló fa ìjà ayérayé láàárín àwọn tó kù fún mi gẹ́gẹ́ bí family.
Igi yóò da yọ́nà, tọ̀hún ò da yọ́nà. Bó ló ti bí ẹ̀dẹ́ sìn? Look at you. O ti bọ́ sọ́wọ́ fàwọ̀rajà, ó bọ́ sọ́wọ́ 419 for goodness sake.
Sorry.
You are sorry.
Sorry.
You are sorry, like seriously, like really? You are sorry. 400 million naira. 400 million naira. The company is in a big mess, a big financial mess because of your stupidity. And you are here telling me you are sorry. Ọ̀rẹ́ ni mo ṣe now. Ọ̀rẹ́ ni mo ṣe now. Mi ò mọ̀ ẹ́, I am not your mother. I am not. Company tèmi, èmi àti ọkọ mi, tá jíṣẹ́, tá jìyà, tá dálẹ̀, mo dẹ̀ gbélé ẹ lọ́wọ́, and you messed it up for me. You messed it up.
Mommy, I'm sorry, ma wá fẹ́ mi rí, ma wá rí ẹjọ́ ẹ wá bí.
What? Indeed. Wàá wá Fẹ́mi rí. Where? How? When?
Don't touch me! Don't touch me! 400, 400, 4 whooping million naira! 400 million naira! Where do I start from?
Mommy! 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 Jíjẹ! Mommy! Mommy! Mommy!
Jesus! That was how I lost them, but Jídé ò bá mi sọ̀rọ̀ mọ́. But he's happily married.
Kí ló dé tẹ́ ẹ̀rọ yìí tó báyìí lọ?
Ah. Mo wá Fẹ́mi. Nígbà tí mo wá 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 ni mo rí wípé mo ti lóyún. Kò dẹ̀ tí ì mú mi mọ ẹbí ẹ̀ kankan kí ọ̀rọ̀ ẹ̀ tó ṣẹlẹ̀. I was with the child. I was with the child. That child is you.
Really?
Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún ẹ Mọ́rẹ́níkejì pé ìwọ̀nba lobìnrin fi ọkùnrin ṣakọ kó má bàa fi ọkọ ṣàlè. But I'm happy you are using my own life story as a learning yardstick. It was too late for me.
I'm sorry. My change. I promise to turn a new leaf. I promise.
Mọ́rẹ́níkejì, inú mi á dùn. Ìwà tèmi ni ò jẹ́ ńlá dé lórí. Mo ti fi ọkọ, mo ti fi ṣàlè. Mo ti fi àlè, mo ti fi ṣe ọkọ. I decided not to have anything to do with any man after what your father did to me.
I'm glad I have you. Ìwọ nìkan ni mo rí. Jọ̀ọ́, tó bá ṣe ìjọba fún mi.
Tare baye tare kere pusaye na tare marare pu naraye da saye de marado taye de tusa. Taena, taena, ye, mare dae bunare kae. Madanu tae do e ade ke na u tae are ba.